Ìyá ní wúrà iyebíye tí a kò lè fowó ra. Ó lóyún mi fóṣù 9, ó pọ́n mi fọ́dún 3. Ìyá ní wúrà iyebíye tí a kò lè fowó ra. Happy Mother's Day to all the mother in the world. Congratulations to all the good women wherever you are. I congratulate you also this morning. Happy Mother's Day once again. Ìyá. Ìyá ṣe púpọ̀ lọ́rọ̀ ọmọ. Òbí lápapọ̀ wọ́n ṣe púpọ̀ lọ́rọ̀ ọmọ. Ìyá wọ́n ṣe púpọ̀ lọ́rọ̀ ọmọ. Kọ́mọ tó di gbogbo ohun tó dà lónìí, àtìlẹ́yìn ìyá, àtìlẹ́yìn bàbá ni. Gbogbo ẹ̀yin olólùfẹ́ mi, ẹ gbìyànjú, ẹ jẹ́ ká gbìyànjú ká mọ bá a ṣe ń appreciate àwọn ìyá wa. Ẹ jẹ́ ká gbìyànjú ká mọ bá a ṣe ń appreciate àwọn bàbá wa. Kí àwọn ọmọ tiwa náà kán lè mọ bọ́n ṣe máa máa appreciate wa. Ẹ má gbàgbé pé ìwà tá a bá ń hù lónìí sí ìyá, sí bàbá, òun làwọn ọmọ wa náà ń kọ́, òun dẹ̀ ni wọ́n fẹ́ máa hù tó bá yá. Ẹ jẹ́ ká gbìyànjú, ẹ jẹ́ ká máa ṣe ẹ̀tọ́ bó ṣe tó àti bó ṣe yẹ sí àwọn ìyá wa, fún àwọn òbí wa pàápàá lápapọ̀. Ẹ jẹ́ ká mú ní òkúnkúndùn pé títọ́jú àwọn òbí wa ó ṣe dandan fún wa gẹ́gẹ́ bí ọmọ. Ẹ jẹ́ ká mọ̀ wípé gbogbo ohun tá a dà lónìí pátápátá kò ṣẹ̀yìn àwọn òbí wa, kò ṣẹ̀yìn ìyá tó wà wá wá sáyé, kò ṣẹ̀yìn bàbá tó gbọ̀n kíjokíjo nítorí tèmi àti yín ká tó wá sáyé. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká gbìyànjú níwọ̀nba èyí tá a bá lágbára, bí apá wa bó bá ṣe ka tó. Ẹ jẹ́ ká gbìyànjú, ẹ jẹ́ ká máa tọ́jú àwọn òbí wa, ẹ jẹ́ ká máa tọ́jú ìyá wa, ẹ jẹ́ ká máa appreciate wọn ní gbogbo ìgbà. Kì í ṣe ní Mother's Day nìkan, ṣùgbọ́n ní gbogbo ọjọ́ àti ní gbogbo àsìkò. Ẹ má jẹ́ ká wò wípé báyìí lágbára wa sì ṣe tó, kò lè ràn wá, kò lè jẹ́ ká tọ́jú ìyá wa tàbí bàbá wa. Ẹ má jẹ́ ká rò bẹ́ẹ̀. Gbogbo bí agbára wa bá sì ṣe mọ, gbogbo tó bá wà níkàáwọ́ wa láti fi máa tọ́jú ìyá, ẹ jẹ́ ká gbìyànjú. Ẹ̀yin olólùfẹ́ mi, ẹ̀yin brọ́dà mi, ẹ̀yin uncle mi, ẹ̀yin daddy mi, ẹ̀yin mummy mi, ẹ̀yin àbúrò mi, ẹ̀yin sister mi, ẹ̀yin ọ̀rẹ́ mi, gbogbo ẹ̀yin ìyàwó lé dáadáa, ẹ gbìyànjú. Ẹ jẹ́ ká máa appreciate ohun tá a pè ní ìyá ní gbogbo ìgbà, ní gbogbo ọjọ́. Ẹ má jẹ́ ká wò pé ó dìgbà tá a bá di billionaire. Ẹ má jẹ́ ká wò pé ó dìgbà tá a bá di millionaire. Ẹ má jẹ́ ká wò pé ó dìgbà tá a bá lówó, tá a lè ra jeep, tá a lè ra mọ́tò fún wọn, the best car. Ẹ má jẹ́ ká wò pé ó dìgbà tá a bá lè kọ́ mansion fún wọn ká tó lè máa kán tó lè rí wa ní ọmọ ìdùnnú. Ẹ jẹ́ ká tọ́jú wọn ní gbogbo nǹkan bó bá ṣe mọ lọ́wọ́ wa. Níwọ̀nba nǹkan tá a bá ní, ẹ jẹ́ ká máa fi kẹ́ wọn ní gbogbo ìgbà. Ẹ jẹ́ ká máa fi pọ́n wọn lé, ẹ jẹ́ ká máa fi appreciate wọn, ẹ jẹ́ ká máa dùn wọ́n nínú. Tó bá ń jẹun nílé, tó ń jẹ turkey, tó ń jẹ chicken, máa rántí ní gbogbo ibi tó bá wà wípé ipò báyìí nìyá ẹ wà níbi tí o fi sí, ipò báyìí nìyá wà lábúlé, ipò báyìí nìyá wà nílùú. Ẹ má jẹ́ ká jẹun ká gbàgbé àwọn ìyá wa. Ẹ má jẹ́ ká jẹun ká gbàgbé àwọn tó ṣọlọ́kọ̀ wa wá sílé ayé. Ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin èèyàn, ẹ tọ́jú òbí. Òbí ṣe kókó, ìyá ṣe kókó, bàbá pàápàá ó ṣe kókó. Ìyá ní wúrà, bàbá ní jígí. Ní agbára Ọlọ́run Ọba, gbogbo wa pátápátá, gbogbo wa pátá lọ́lọ́run á ṣe lọ́mọ ìdùnnú fún àwọn ìyá wa. Gbogbo àwọn ọmọ tó dẹ̀ tara tiwa náà jáde, Ọlọ́run á ṣe wọ́n ní ọmọ ìdùnnú fún wa lórúkọ Jésù. Ẹ jẹ́ ká máa appreciate àwọn ìyá wa, ẹ jẹ́ ká máa appreciate àwọn bàbá wa, ẹ jẹ́ ká máa kẹ́ àwọn ìyá wa, ká máa gẹ̀ wọ́n ní gbogbo ìgbà, kì í ṣe ní àyájọ́ òní tó jẹ́ Mother's Day nìkan. I love you all. Ẹ pàdé mi lórí ètò Tọkọtaya. Tọkọtaya lètò, ètò ní Tọkọtaya, lórí Facebook, Princess Ademi, lórí Instagram, Princess for Real 14. Inú gbogbo wa ló máa dùn kárí pẹ̀lú àṣẹ Ọlọ́run Lódùmarè. Gbogbo àwọn tó ń bẹ lọ́wọ́n ọba fún ọmọ ní àyájọ́ òní tá a ṣe ń celebrate Mother's Day, ọmọ ọ̀dùnnú á wọlé tọ̀ yín pẹ̀lú àṣẹ Ọlọ́run àtèmi náà lórúkọ Jésù. Ẹ ṣé, love you all, bye.